Èèyàn méje jóná gbúgbúrú lẹ́kọ̀ọ́. Igbe oró àti ìbànújẹ́ ńlá gbòde kan ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú Sannde ọjọ́ 25 oṣù kẹsàn-án yìí nígbà tí bọ́ọ̀sì akérò kan ṣàdédé gbiná lójijì lórí eré. Èèyàn méje jóná gbúgbúrú, ọmọ ọwọ́ kan sì wà nínú wọn. Gbogbo ìsapá àwọn aládùúgbò àtàwọn onímọ́tò tó ṣe kòńgẹ́ ìṣẹ̀lẹ̀ náà láti dóòlà ẹ̀mí àwọn èrò ọ̀hún ló já sí pàbó. Ẹnìkan tíṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ sọ pé orí eré ni bọ́ọ̀sì náà wà táwọn fi gbọ́ ariwo iná látàrí bí táǹkì epo rẹ̀ ṣe bú gbẹ̀mù tó sì fọ́n iná yíká ọkọ̀ ọ̀hún. Ó ní àwọn èrò inú ọkọ̀ náà kígbe fún ìrànwọ́ nígbà tí ilẹ̀kùn ọkọ̀ kò tètè ṣí. Àwọn kan tilẹ̀ fọ́ gíláàsì ọkọ̀ bóyá wọ́n lè gba fíńdò jáde, ṣùgbọ́n ẹ̀pa kò bóró fún wọn. Iná náà ká wọn mọ́, ó sì fẹjú hẹhẹ kọjá ohun téèyàn lè sún mọ́. Nínú àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó LASEMA, Dókítà Fẹ́mi Òkè-Ọ̀sanyìntólú fi lédè, ó ní nígbà táwọn òṣìṣẹ́ àwọn fi máa débi ìjàm̀bá náà, bọ́ọ̀sì Mazda elérò 14 tí nọ́ńbà rẹ̀ jẹ́ KIA 699 GY ti gbiná gidi. Ìwádìí tá a ṣe fi hàn pé ìwà àìbìkítà àti eré àsápajúdé tí dẹ́rẹ́bà ọkọ̀ hù ló jẹ́ kí iná náà ká àwọn 12 mọ́. A rí dẹ́rẹ́bà bọ́ọ̀sì náà àtàwọn mẹ́ta míì fà yọ nínú ìjàm̀bá ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé iná náà ti jó wọn, ọgbẹ́ wọn sì pọ̀. A ti kó wọn lọ sí ọsibítù jẹ́nẹ́rà tó wà ní Gbàgádà. Ẹnìkan sì ti gba ìtọ́jú ẹsẹ̀kẹsẹ̀ lọ́dọ̀ àwọn olùtọ́jú pàjáwìrì tó ń ṣiṣẹ́ nínú áńbúláǹsì Lasambus Èkó. Èèyàn méje ló pàdánù ẹ̀mí wọn, wọ́n jóná gbúgbúrú, obìnrin mẹ́rin, ọkùnrin àgbàlagbà méjì àti ọmọdékùnrin kan, gẹ́gẹ́ bí Fẹ́mi ṣe wí. A gbọ́ pé wọ́n ti palẹ̀mọ́ àjókù àwọn olóògbé náà sínú àpò ìgbókùú-sí torí kò sẹ́ni tó lè dá wọn mọ̀. Àwọn òṣìṣẹ́ àjọ elétò ìlera Èkó sì ti kó wọn lọ. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.